Àgbáyé ló ń dé sétí ìgbọ́ yín láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó ìkànsíra ẹni wa káàkiri. Lójú òpó ti YouTube, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ gbìyànjú kẹ́ subscribe, kẹ́ ẹ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà, lójú òpó ìbánidọ́rẹ̀ẹ́ ti Facebook, Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram, gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV. Ẹ gbìyànjú kẹ́ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Àánú Olúwapọ̀ Adéọlá lóníròyìn. Ṣáájú, ẹ gbọ́ kókó inú ìròyìn ọ̀hún. Àwọn ẹgbẹ́ kan náà ti sọ fún Shina Peller nípa ètò ìdìbò ọdún 2023 wípé àwọn ṣetán láti yọ̀ǹda owó wọn láti fi gbárùkù tì í. Bákan náà ni àwọn ajìjàgbara ti rọ àwọn olóṣèlú láti rí pé wọ́n fi ọ̀nà pípèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ dojú ìjà kọ ìwà ìbàjẹ́. Àwọn mọ̀lẹ́bí arákùnrin kan tí àwọn aṣèkọlù jí gbé lẹ́yìn ìgbà tó di wípé àwọn ajínigbé ọ̀hún béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 100 ti sọ fún wọn wípé kí wọ́n tẹ̀síwájú láti pa èèyàn wọn. Arákùnrin kan, ẹni ọdún 78 ló ti wà ní ilé-ẹjọ́ báyìí lórí ẹ̀sùn wípé ó gbìyànjú láti digunjalè. Nílẹ̀ òkèèrè, àwọn méjì ni ó ti di wípé wọ́n ti yanjú ni wọ́n ti dóòlà àwọn òṣìṣẹ́ léyìí tí wọ́n jẹ́ àwọn ọmọdé láàárín àwọn tí wọ́n gbẹ̀mí mì nínú ìpànìyàn tó wáyé ní Myanmar. Lábala ìròyìn eré ìdárayá, nípa ti ìfẹsẹ̀wọnsẹ̀ ti Arsenal àti Man City, Arteta òun ni ó ti fara kááṣá àìsàn kòrónà eléyìí tí a tún lè pè ní COVID-19 látàrí àyẹ̀wò ètò ìlera eléyìí tí wọ́n ṣe wáyé o. Ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Ẹgbẹ́ kan eléyìí tá a mọ̀ sí NYP, ìyẹn Nigeria Youths in Politics, ni wọ́n ti kéde àtìlẹ́yìn wọn fún dídíje du ipò ààrẹ ọ̀kan lára àwọn ọmọ ẹgbẹ́ ilé ìgbìmọ̀ aṣòfin tàwọn aṣojú, ìyẹn Shina Peller, ṣáájú ètò ìdìbò ààrẹ tọdún 2023. Ẹgbẹ́ náà, nínú àtẹ̀jáde látọwọ́ ẹni tó jẹ́ igbákejì ààrẹ wọn, Olúfọwọ́bí Desmond, lẹ́yìn ìpàdé tí wọ́n ṣe ní ìlú Èkó ní ọ̀sẹ̀ yìí ni wọ́n ti ní ìpinnu àwọn àti èròǹgbà àwọn ní láti gbárùkù ti àwọn olùdíje dupò tó bá ti jẹ́ ọ̀dọ́ lọ́dún 2023, tó sì jẹ́ wípé ẹni tó jẹ́ Honourable Shina Abiola Peller jẹ́ ẹni tó jẹ́ olùdíje dupò àwọn àtẹni tí àwọn fà sílẹ̀. Nígbà tí wọ́n sọ̀rọ̀ nípa ìdí tí wọ́n fẹ́ ṣe àtìlẹ́yìn fún aṣòfin ọ̀hún ní ẹgbẹ́ náà ní nítorí pé kò sí ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kankan léyìí tó nífẹ̀ẹ́ sí àlàáfíà, ìṣọ̀kan àti ìdàgbàsókè orílẹ̀-èdè ju Shina Peller lọ. Bákan náà ló ní kò tíì sí olóṣèlú kankan tó jẹ́ torílẹ̀-èdè Nàìjíríà tí ó ti dúró láti ṣe ìdánilẹ́kọ̀ọ́ fún àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà nínú ìdàgbàsókè wọn ju ẹni tó ṣe ìdásílẹ̀ ètò ìlanilọ́yẹ̀ àti ṣíṣe ètò ìtẹ̀síwájú, ìyẹn Honourable Shina Peller, léyìí tó sì ní bó bá kọ̀ láti jáde, àwọn ò gbé gbogbo owó táwọn ṣiṣẹ́ fún kalẹ̀ láti fi gbárùkù ti ìpolongo ìdíje dupò ààrẹ, léyìí tó sì ní ìpinnu àwọn ni tí àwọn ò sì ní padà sẹ́yìn. Ẹgbẹ́ náà tó wá ní àwọn ò tẹ̀síwájú láti máa gbárùkù ti gbogbo ìpinnu Shina Peller àti wípé gbogbo àwọn ọ̀dọ́ tó bá ti wà lẹ́kùn gúúsù ìlà oòrùn ṣetán láti wà lẹ́yìn olùdíje dupò náà nígbà tó bá fi di ọdún 2023, léyìí tí wọ́n sì ní àwọn ṣetán báyìí láti gbárùkù ti arákùnrin náà. Ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn àti amúgbálẹ́gbẹ̀ẹ́ pàtàkì sí gómìnà ìpínlẹ̀ Delta lórí ọ̀rọ̀ tó jẹ́ mọ́ ọ̀rọ̀ òṣèlú, ìyẹn Austin Ozobo, ló ti rọ àwọn olóṣèlú láti rí i pé wọ́n dojú ìjà kọ ìwà ìbàjẹ́ láwọn ẹkùn Niger Delta látàrí pípèsè iṣẹ́ àti ètò ìgbanisíṣẹ́ tó fi mọ́ ètò ẹ̀kọ́ṣẹ́ ọwọ́ àti ètò ẹ̀kọ́ àti ìdàgbàsókè ọgbọ́n eléyìí tó jẹ́ ọgbọ́n orí. Ozobo ló pe ìpè yìí ní ọjọ́ Ọjọ́rú ní agbègbè ìpàdé àpérò kan tó wáyé ní ìjọba ìbílẹ̀ Burutu ní ìpínlẹ̀ ọ̀hún. Ẹni tó jẹ́ ajàgbara ọ̀hún tó jẹ́ olùkọ́ eléyìí tí wọ́n pè òun náà ló dúpẹ́ fún àǹfààní eléyìí tí wọ́n fún láti fi bá àwọn èèyàn sọ̀rọ̀, pàápàá àwọn ọ̀dọ́ ìlú, léyìí tó sì ní wípé ó ní ọ̀rọ̀ kan tó ń lọ wípé bí ìlú bá ti kọ̀ láti gbáradì fún àwọn aṣíwájú tó ń bọ̀, ìlú náà jẹ́ ìlú tó ti kùnà, léyìí tó sì ní àwọn òbí gidi ni wọ́n máa ṣe ìpèsè sílẹ̀ fún ọjọ́ ọ̀la ọmọ wọn nípa mímú mú ọ̀nà tí ó mú wọn jọba.
Bẹ́ẹ̀ náà ló ní orílẹ̀-èdè Nàìjíríà àti ẹ̀yà Ìjọ tó fi mọ́ àwọn ẹ̀yà tó kù ni wọn ò lè ní ìdàgbàsókè bí àwọn ọ̀dọ́ bá ń jìyà àbí bí wọ́n bá ń pa wọ́n tì ní àwọn nǹkan léyìí, tó sì ní gbogbo àwọn ìwà ìbàjẹ́ tó ń lọ yìí, òun náà ló fi hàn wípé kò sí ètò ìlanilọ́yẹ̀ tó tó àti ọ̀rọ̀ ìgbanisíṣẹ́. Bákan náà ló wá fi kún wípé bí ìjọba bá lè gbìyànjú láti pèsè iṣẹ́ tó tó, yóò túbọ̀ tún ran àwọn ọ̀dọ́ lọ́wọ́, pàápàá ni yóò tún pọ̀wọ́ gbogbo àwọn ìwà ìbàjẹ́ tó ń lọ káàkiri lórílẹ̀‐èdè yìí. Àwọn mọ̀lẹ́bí kan eléyìí tí wọn ò tí ì dámọ̀ tó jẹ́ mọ̀lẹ́bí arákùnrin kan tí wọ́n jí gbé ni wọ́n ti sọ fún àwọn aṣèkọlù wípé kí wọ́n ṣe ohunkóhun tó bá wù wọ́n lẹ́yìn ìgbà tí wọ́n béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 100 owó náírà, ìyẹn ₦100 million, lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ léyìí tí wọ́n ṣe àkásílẹ̀ rẹ̀ tó sì ń lọ káàkiri orí ẹ̀rọ ayélujára ní ọjọ́ Ajé ni àwọn mọ̀lẹ́bí ọ̀hún tó jẹ́ ìkan lára àwọn mọ̀lẹ́bí tó jẹ́ ẹ̀gbọ́n arákùnrin náà ló sọ fún ọ̀kan lára àwọn ajínigbé wípé àwọn ò tí ì rí owó tó kọjá mílíọ̀nù 1 náírà nínú 100 mílíọ̀nù tí wọ́n ń béèrè, léyìí tí wọ́n sì ní wípé àwọn ta gbogbo akitiyan wọn. Bákan náà ni ajínigbé náà ní bí wọ́n bá fẹ́ kí wọ́n gba ìyọ̀ǹda ìyẹn wọn, kí wọ́n lọ wá bí wọ́n ti rí owó náà. Pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀bẹ̀ tí ẹ̀gbọ́n arákùnrin náà ti béèrè, òun ni ajínigbé ọ̀hún ní gbogbo àhesọ̀rọ̀ tó ń sọ yìí kò kan òun, léyìí tó sì ní wípé bí wọn ò bá ti lè sanwó ọ̀hún náà ni kò sí tí wọ́n fẹ́ ṣe. Lẹ́yìn ìgbà náà ni ajínigbé náà kọ́kọ́ béèrè wípé èló ni owó tí wọ́n ní kí wọ́n kọ́kọ́ san. Bẹ́ẹ̀ náà ni ẹni tó jẹ́ ẹ̀gbọ́n arákùnrin náà ni wọ́n ní kí wọ́n san mílíọ̀nù tó jẹ́ 30 mílíọ̀nù lọ́nà 30 owó náírà, àmọ́ èsì náà kò lọ dáadáa látàrí bó ti di wípé owó tí wọ́n béèrè ti ju mílíọ̀nù lọ́nà 30 lọ, tó sì jẹ́ mílíọ̀nù lọ́nà 100. Àmọ́ nígbà tó di wípé ẹni tó jẹ́ ẹ̀gbọ́n arákùnrin tí wọ́n jí gbé náà lè tẹ̀síwájú, òun ló ní bó bá ti jẹ́ pé ọ̀rọ̀ náà ni kó tẹ̀síwájú láti pa ẹni tó wà lọ́dọ̀ wọn, tó sì ní bí wọn bá ṣe ohun tó wù wọ́n, á jẹ́ wípé Ọlọ́run ó fi ìyà jẹ wọ́n, tó sì ṣe bẹ́ẹ̀ tó pa aago mọ́ wọn létí. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 78, ìyẹn Ọ̀gbẹ́ni Sunday Adéyẹmí, ní ọjọ́ Ọjọ́rú ló ti fojú ba ilé-ẹjọ́ májísírèètì ti Ìyàgànkù tó wà nílùú Ìbàdàn, yẹn ní ìpínlẹ̀ Ọ̀yọ́, lórí ẹ̀sùn wípé ó gbìyànjú láti digunjalè. Adéyẹmí ló ń kojú ẹ̀sùn oníga kan lórí ìgbìyànjú láti jalè. Ọlọ́pàá náà ló ti ní wípé ẹ̀ṣẹ̀ òun ló ṣẹ̀ ní nǹkan bí ọjọ́ 18 oṣù kejìlá níbi ọwọ́ aago 6 kù ìṣẹ́jú 15 òwúrọ̀ ní ilé ìfowópamọ́ ti First Bank tó wà ní Mọ̀lété nìbàdàn. Bákan náà ni arákùnrin náà rawọ́ ẹ̀bẹ̀ wípé òun ò jẹ̀bi ẹ̀sùn tí wọ́n fi kàn án, léyìí tó sì ní wípé kí ó lọ rí wípé ó lọ wá owó ìtanràn 50,000 owó náírà àti onídùúró kan, léyìí tí arákùnrin ọ̀hún sì ní òun ò kọ gbogbo ọ̀rọ̀ tí wọ́n ti sọ. Àmọ́ látàrí ọ̀rọ̀ yìí náà ló ti sún ìgbẹ́jọ́ náà síwájú títí di ọjọ́ 18 oṣù kínní ọdún 2022 fún ìgbẹ́jọ́, àmọ́ tó ní kí arákùnrin ọ̀hún kó sì wà ní àkàtà wọn lórí ẹ̀sùn wípé ó digunjalè. Babaláwo kan ní ìpínlẹ̀ Calabar tó jẹ́ ẹni 60 ọdún torúkọ rẹ̀ ń jẹ́ Ani Ikonite, òun ló ti gbé ẹ̀mí mì ní ọjọ́ àìsùn ọdún Kérésìmesì lẹ́yìn ìgbà tó di wípé ajá rẹ̀ ti gé jẹ ní nǹkan ọmọkùnrin, léyìí tó wáyé ní apá gúúsù ìlú Calabar. Babaláwo ọ̀hún náà ni wọ́n ní ó ti mu ọtí yó kí ìṣẹ̀lẹ̀ náà tó ṣẹlẹ̀. Gẹ́gẹ́ bí ẹni tí ọ̀rọ̀ náà ṣojú tó jẹ́ amúgbálẹ́tì olóògbé eléyìí tó porúkọ rẹ̀ ní Ìtòrò ló ṣàlàyé pé àwọn aráalé náà ni wọ́n ti lọ sùn nígbà tí babaláwo náà dé, pẹ̀lú bó ti di wípé ó ti mu ọtí ó kẹ́rì, léyìí tó sì tún ní ọtí ní àkàtà rẹ̀. Àmọ́ nígbà tó dé, wọ́n ní àwọn kan sì wà níta, léyìí tó sì di wípé babaláwo yìí wọ inú ìyẹ̀wù rẹ̀ lọ láti lọ sùn, ṣùgbọ́n tó kọ̀ tí ò tilẹ̀kùn. Látàrí bó ti wá mu tí àmupara ọ̀hún ló ṣe ìgbọ̀nsẹ̀ sára. Bẹ́ẹ̀ náà ló wá di wípé bí ajá rẹ̀ ṣe gbóòórùn ìgbọ̀nsẹ̀ yìí ló wọ inú ilé láti lọ kó jẹ. Lójúkan náà ni ajá yìí ló jẹ nǹkan ọmọkùnrin bàbá yìí láìmọ̀, tó rò wípé ẹran ni tàbí lára àwọn ìgbọ̀nsẹ̀ tó wà ń bẹ̀. Ẹ̀yìn tọ́rọ̀ náà ṣojú ni pé babaláwo yìí náà ló ké gbàjarè, tí èyí sì fà á táwọn aráalé fi bọ́ta sí i. Àmọ́ nígbà tó ní àwọn gbọ́ ohun ariwo yìí, àwọn rò pé àwọn jàǹdùkú ló ṣe kọlù sí, ṣùgbọ́n nígbà tí wọ́n débẹ̀ ni wọ́n rí pé nǹkan ọmọkùnrin bàbá yìí ti lọ, tó sì ti wà ní ẹnu ajá yìí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ẹ̀jẹ̀ lára. Nígbà tí wọ́n fi parí pẹ̀lú bí wọ́n ti fẹ́nu ara fún tán, lẹ́yìn tó di wípé ẹ̀jẹ̀ tó ń jáde lára rẹ̀ ti pọ̀ jù, bọ́sì ti wà ní ojú ọ̀nà wọn láti lọ sí ilé ìwòsàn, òun ló di wípé bàbá yìí ó ta tèrò pa. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ, babaláwo yìí náà ló ń dágbé bó ti di wípé àwọn ọmọ rẹ̀ obìnrin ti lọ sí ilé ọkọ tí wọn ò sì gbé nítòsí ẹ̀. Òkú bàbá yìí ni wọ́n ti gbé lọ sí abúlé wọn láti lọ fi ilẹ̀ bò láṣìírí nítorí ìṣẹ̀lẹ̀ kàyéfì Eléyìí tó ṣẹlẹ̀ sí bàbá yìí. Àwọn ọmọ ẹgbẹ́ kan tó pè ní Movement for Justice for Karen, òun náà ni wọ́n ti ṣe ìfẹ̀hónúhàn lòdì sí bó ti ń dá ìgbẹ́jọ́ dúró fún ti akẹ́kọ̀ọ́ eléyìí tó jẹ́ ti ilé ẹ̀kọ́ Premier Academy nílùgbé nílùú Àbújá, ìyẹn Karen Apush Apaga, léyìí tó jáde láyé lẹ́yìn ìgbà tí wọ́n fi tipátipá bá lò. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó jẹ́ ẹni ọdún 14 ni wọ́n ní ó ti jáde láyé látàrí bó ti fi ara bó ti kó àrùn kan lẹ́yìn ìgbà tí wọ́n bá rọ́bà ìdáàbòbò ní ojú ara rẹ̀. Akẹ́kọ̀ọ́ ọ̀hún tó wà ní ìpele tí SS1 ni wọ́n ti wà ìbàjẹ́ sí kó tó di wípé ìyá rẹ̀ mú kúrò ní ilé ẹ̀kọ́ ọ̀hún, ìyẹn arábìnrin Vimiga Apaga, ní ọjọ́ 19 oṣù kẹfà ọdún yìí fún ìtọ́jú. Ilé ẹ̀kọ́ náà, ìyẹn Premier Academy, ni wọ́n ní ìwà ìbàjẹ́ náà ṣẹlẹ̀ lẹ́yìn ìgbà tí akẹ́kọ̀ọ́ náà kúrò ní àkàtà wọn. Kẹrin ló gbẹ̀mí mì lẹ́yìn ọjọ́ 2 tó ti wà ní ilé ìwòsàn ní Wuse Kejì nílùú Àbújá. Lákòókò ìfẹ̀hónúhàn ọ̀hún ní ọjọ́ Ìṣẹ́gun ní Magboro ní ìpínlẹ̀ Ògùn, ẹni tó jẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan, ìyẹn Ikem Anthony, ló fi ẹ̀sùn kan iléeṣẹ́ ọlọ́pàá àti iléèwé náà wípé wọn ò ṣe iṣẹ́ wọn bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n ní olóògbé Kẹ́rin náà ló jẹ́ akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ Premier Academy, àmọ́ títí di ìgbà tó ti fi jáde láyé yìí, wọn ò gbọ́ nǹkan kan nípa bí wọ́n ti fi ọwọ́ òfin mú ẹnikẹ́ni tó mọ̀ nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún, tó sì ní inú àwọn ò dùn sí ìgbésẹ̀ tó ń lọ. Látàrí bẹ́ẹ̀ náà ló ti ké sí àwọn ọlọ́pàá àtàwọn ilé ẹ̀kọ́ láti ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ láti lè fi ojú amòòkùnṣìkà bá ilé ẹjọ́, léyìí tí wọ́n sì ní àwọn ò tún ní fẹ́ kírúfẹ́ ìṣẹ̀lẹ̀ yìí kó ṣẹlẹ̀ láwọn apá ibòmíì ní orílẹ̀-èdè mọ́. Àwọn tí wọ́n jí olórí gbogbo ọba kan gbé, ìyẹn Prime Chiefdom, olórí gbogbo ọba ti Prime Chiefdom, ìyẹn Charles Matodakat, ni wọ́n ti béèrè fún owó tó tó mílíọ̀nù lọ́nà 50 kó tó di wípé wọ́n gba ìyọ̀ǹda rẹ̀. Ẹnìkan tó sọ̀rọ̀ ní àkàtọ́ balaye náà léyìí tó ní kó má fi orúkọ òun léde ló ní àwọn ajínigbé yìí ni wọ́n bá àwọn ọmọ ẹgbẹ́ sọ̀rọ̀ láti orí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ọba aláyé náà, léyìí tó sì ti di wípé àwọn kọ́kọ́ rò pé ọba aláyé náà ló bá wọn sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà náà ni àwọn ajínigbé náà wá lo ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí láti bá wọn sọ̀rọ̀, tí wọ́n sì ní àwọn ń ṣe ọba aláyé náà dáadáa, tí àwọn ò sì ní lérò láti hùwà ìbàjẹ́ sí i. Àmọ́ lẹ́yìn ọ̀rẹ̀yìn náà ni wọ́n wá ní wípé ọ̀rọ̀ tí wọ́n sọ náà kò kọjá ìṣẹ́jú 5 ló wá di wípé wọ́n tún pè padà, tí wọ́n sì jọ dúnàádúrà lẹ́yìn ìgbà tí wọ́n béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 50 owó náírà, ìyẹn ₦50 million. Ṣùgbọ́n ìdúnàádúrà ọ̀hún ló fà á tí wọ́n fi di owó náà kù sí mílíọ̀nù lọ́nà 30 owó náírà, ìyẹn ₦30 million. Bí wọ́n ṣe ní wípé ọ̀rọ̀ ṣe wàyí ni wọ́n ní wọ́n retí láti gbúrò wọn, ṣùgbọ́n tí wọn ò tí ì gbúrò àwọn ajínigbé tí wọ́n jọba láyé náà gbé lẹ́yìn ìgbà tí wọ́n béèrè owó tí wọ́n fẹ́ kó tó di wípé wọ́n lè yọ̀ǹda arákùnrin náà. Ọláyọmí Kóìkì tó jẹ́ agbẹnusọ ẹni tó jẹ́ ajìjàgbara ọmọ ilẹ̀ Yorùbá, Olóyè Sunday Adéyẹmọ, tọ́pọ̀lọpọ̀ yẹn mọ̀ sí Sunday Igboho, ló ti ṣàlàyé wípé ọ̀rọ̀ tóun sọ nìkan ni wọ́n kọ̀ lọ́ láti gbọ́, léyìí tó sì ní kò sí nínú ọ̀rọ̀ tóun sọ wípé wọ́n fẹ́ pa ẹni tó jẹ́ ọ̀gá òun ní ọgbà ẹ̀wọ̀n ní Kòtónú. Kóìkì, nígbà tó ń sọ̀rọ̀ pẹ̀lú ìròyìn ti Vanguard lórí ẹ̀rọ abánisọ̀rọ̀ ní ọjọ́ Ọjọ́rú, ló ní ọ̀rọ̀ tí wọ́n fẹ̀sùn kàn wípé wọ́n fẹ́ yanjú ẹni tó jẹ́ ọ̀gá òun yìí ló jẹ́ ìròyìn tó di wípé wọ́n farabalẹ̀ láti gbọ́, léyìí tó sì ní kò sí ìgbà kankan tó wò ní wípé wọ́n fẹ́ yanjú Sunday Igboho. Ó ní ọ̀rọ̀ tóun sọ nìkan ló túmọ̀ sí wípé ọ̀jọ̀gbọ́n Bánjọ Akíntóyè nìkan ló ń bá wí, léyìí tó ní bí wọ́n bá ń pinnu ibi lòdì sí ọ̀jọ̀gbọ́n Bánjọ Akíntóyè àtàwọn míì, ó ní wọ́n kàn ń gbìyànjú ni, ṣùgbọ́n Ọlọ́run ọba jù wọ́n lọ. Bákan náà ló ní àwọn ọ̀tá gbìyànjú láti gbẹ̀mí àti láti yanjú ọ̀jọ̀gbọ́n Akíntóyè tí kìí sì ṣe Ìgbòho, láti fi rí pé wọ́n pa ìgbèrò ẹ̀yà Yorùbá lẹ́nu mọ́. Àmọ́ lórí ọ̀rọ̀ ti Sunday Ìgbòho, ìjọba orílẹ̀-èdè Nàìjíríà ti gbìyànjú láti tẹ̀síwájú àti láti ní àhesọ̀rọ̀ pẹ̀lú orílẹ̀-èdè Kòtónú. Bákan náà ni ètò ìdájọ́ orílẹ̀-èdè Benin ò ṣiṣẹ́ mọ́, léyìí tí wọ́n sì ń gbìyànjú láti jà fún ẹ̀tọ́ wọn láti ọ̀dọ̀ wọn, léyìí tí wọ́n ní wọn ò lè pa Ìgbòho lẹ́nu mọ́ bí wọ́n ti pa MKO Abiola, Funsho Williams àtàwọn tó kù, tó sì ní kí gbogbo àwọn aṣáájú tilẹ̀ Yorùbá kí wọ́n tẹ̀síwájú láti máa jà fún ẹ̀tọ́ wọn, tó sì ní Ìgbòho gbọ́dọ̀ gba ètò ìdájọ́ tó yè kooro, àmọ́ tí òun ò fìgbà kankan sọ wípé wọ́n fẹ́ gba ẹ̀mí olóyè Sunday Adéyẹmọ tá mọ̀ sí Sunday Ìgbòho. Gómìnà ìpínlẹ̀ Katsina Aminu Masari ti rọ àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà láti gbáradì fún dídójú ìjà kọ àwọn agbésùnmọ̀mí tí wọ́n ń da orílẹ̀-èdè láàmú. Nínú ọ̀rọ̀ ẹ̀ ní Masari sọ fún àwọn olùgbé gbogbo agbègbè náà láti rí i pé wọ́n sakitiyan wọn láti dáàbò bo àwọn agbègbè wọn lọ́wọ́ ìkọlù Bákan náà ló kéde wípé gbogbo àwọn ẹ̀rọ ìkànsíra-ẹni náà ni yóò dá padà láwọn ibi tọ́rọ̀ kàn. Ìjọba ìpínlẹ̀ ọ̀hún náà ló ti gbẹ́sẹ̀ kúrò lórí òfin tó ń de ìjọba ìbílẹ̀ 10 nínú ìjọba ìbílẹ̀ 17 ní ìpínlẹ̀ yìí, léyìí tí Masari sì ti gbóríyìn fún ìṣọwọ́ṣiṣẹ́ àwọn ẹ̀ṣọ́ aláàbò àti àwọn ẹ̀ka ti fìjìláńtì lórí wípé wọ́n ń gbìyànjú láti yanjú ọ̀rọ̀ ààbò ìpínlẹ̀ ọ̀hún. Bákan náà ló ní àwọn rí wípé gbogbo ohun tó yẹ káwọn ṣe náà làwọn ṣe, táwọn ò sì ní fi orílẹ̀-èdè Nàìjíríà sílẹ̀ bí àwọn ti bá, àti wípé àwọn gbìyànjú láti yanjú gbogbo aáwọ̀ eléyìí tó lè wà ńlẹ̀ látàrí ìwà ìbàjẹ́ tó ń lọ káàkiri. Ní ilẹ̀ òkèèrè, àwọn tí wọ́n jẹ́ ìṣiṣẹ́ ilẹ̀ olómìnira ni wọ́n ti ń gbìyànjú, ìyẹn ti ilẹ̀ adúláwọ̀, ni wọ́n ti pè ìpè fún ṣíṣe ìwádìí lẹ́yìn ìgbà tí ọ̀rọ̀ ti fi léde wípé wọ́n ti ṣekú pa àwọn 35 tó fi mọ́ ọmọ wẹ́wẹ́ kan lẹ́yìn tí wọ́n pa níbi ìpa nípakúpa tí àwọn ọmọ ológun ti Myanmar ṣe ní ọjọ́ àìsùn ọdún Kérésìmesì, kó tó wá di wípé àwọn òṣìṣẹ́ méjì ni wọ́n gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn èèyàn. Bákan náà ni ọ̀rọ̀ ọ̀hún léde ni wọ́n fi ọ̀rọ̀ léde níbi tí àwọn ajàgbara náà ti ní àwọn èèyàn tí wọ́n lé ní 1,000 ni wọn ò bá ti jáde láyé, ṣùgbọ́n tó ti di wípé látàrí gbogbo akitiyan wọn ni wọ́n ti gbìyànjú láti dóòlà ẹ̀mí àwọn tó kù. Bákan náà ni ẹ̀ka tó rí sí ọ̀rọ̀ ètò ìrìnnà ti ilẹ̀ Amẹ́ríkà ní Myanmar ti ní àwọn tí ń pèpè fún ìpani nípakúpa tó ń ṣẹlẹ̀ léyìí, tí wọ́n sì tẹ̀síwájú láti wá ọ̀nà tí wọ́n fi fi ojú gbogbo àwọn aṣebi hàn tàbí kí wọ́n wá ọ̀nà tí wọ́n fi dá gbogbo ìwà ìbàjẹ́ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ dúró. Lábala ìròyìn eré ìdárayá, ẹni tó jẹ́ adarí ikọ̀ Arsenal yẹn Mikel Arteta ló ti fara kááṣá àìsàn corona eléyìí tí a tún lè pè ní COVID-19 fún ìgbà kejì, tí yóò sì kùnà ìfẹsẹ̀wọnsẹ̀ ti Premier League eléyìí tó fẹ́ gbá pẹ̀lú àwọn adarí ikọ̀ Manchester United ní ọjọ́ Àbámẹ́ta. Arákùnrin ọ̀hún tó jẹ́ ẹni ọdún 39 náà ló ti kọ́kọ́ fara kááṣá àìsàn corona ní oṣù kẹta ọdún 2020, léyìí tó fà á tí wọ́n fi ti àwọn ibi eré ìdárayá eléyìí tó fi wáyé, ṣùgbọ́n ti di wípé ìtànkálẹ̀ àìsàn náà ti wáyé. Àmọ́ láìpẹ́ yìí náà ló tó wá di wípé ó tún ti padà fara kááṣá àìsàn corona. Àmọ́ lẹ́yìn ìgbà tí wọ́n fi ọ̀rọ̀ náà léde wípé Mikel Arteta ni ó pàdánù ìfẹsẹ̀wọnsẹ̀ eléyìí tí wọ́n fẹ́ ṣe láti fi kojú ikọ̀ Manchester United ní ọjọ́ ọdún tuntun látàrí bó ti di wípé ó ti fara kááṣá àìsàn ọ̀hún, ṣùgbọ́n ní báyìí ló ti wà ní ìyára ẹni sọ́tọ̀ pẹ̀lú ìlànà ìjọba, léyìí tí wọ́n sì wò wípé yóò gba ètò ìwòsàn láìpẹ́ yìí. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé fún ti àkókò yìí, ṣùgbọ́n ká tó dánu dúró, ẹ gbọ́ kókó eléyìí tá a ti mẹ́nubà ṣáájú. Àtìmọ́ sétí ìgbọ̀yìn pé àwọn ẹgbẹ́ àwọn ọ̀dọ́ ni wọ́n sọ fún Shina Peller wípé nípa ètò ìdìbò 2023, àwọn ò lo gbogbo owó tí àwọn ní láti fi gbárùkù tì í. Bákan náà ni ẹni tó jẹ́ àjàgbara kan sọ fún àwọn olóṣèlú láti pèsè iṣẹ́ fún àwọn ọ̀dọ́ kí wọ́n bá lè pọ̀wọ́ ìwà ìbàjẹ́. Àwọn mọ̀lẹ́bí ẹnìkan tí àwọn ajínigbé jí gbé ni wọ́n sọ fún àwọn ajínigbé náà tí wọ́n ń béèrè owó tó tó mílíọ̀nù lọ́nà 100 wípé kí wọ́n tẹ̀síwájú láti pa á. Arákùnrin kan tó jẹ́ ẹni ọdún 78 ló ti wà ní àhámọ́ báyìí lórí ẹ̀sùn wípé ó gbìyànjú láti digunjalè. Nílẹ̀ òkèèrè, wọ́n ti dóòlà ẹ̀mí àwọn méjì látàrí bó ti di wípé ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló gbẹ̀mí mì nínú ìkọlù tó wáyé ní Myanmar. Bákan náà, lábala ìròyìn eré ìdárayá, àmúwásétìgbọ́yìn nípa ìfẹsẹ̀wọnsẹ̀ ti Arsenal àti Man City, Arteta ti fara kááṣá àìsàn corona. Ẹ má gbàgbé pé láǹfààní láti darapọ̀ mọ́ wa láwọn ojú òpó wa káàkiri, lójú òpó ti YouTube Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ subscribe kẹ́ dẹ̀ tẹ aago ìránnilétí. Bákan náà lójú òpó ti Facebook Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀, lójú òpó ti Instagram gbàgede ìmọ̀_22. Ẹ láǹfààní láti wá polówó ọjà yín níkànnì BGI TV, ẹ pé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tó ń lọ lójú amóhùnmáwòrán yín. Èmi ní Àánú Olúwapọ̀ Adéọlá, ẹ kúrọ̀lẹ́.